Rèé o, ara nǹkan tá à ń sọ rèé. Àwọn ọlọ́pàá 10 òun ni àwọn agbésùnmọ̀mí ṣẹ̀ pa yìí o. Àwọn ọlọ́pàá 10 eléyìí nìkan gan pàápàá kò tiẹ̀ yẹ kí anybody ṣẹ̀ṣẹ̀ máa argue wípé wàhálà wà, pé ìdààmú wà lórílẹ̀‐èdè yìí. Ọlọ́pàá tó níbọn lọ́wọ́, lẹ́yìn tí wọ́n ti ṣe àwọn sójà, wọ́n ti ṣe wọ́n lọ́ṣẹ́, wọ́n tún tún padà sórí àwọn ọlọ́pàá báyìí. Ọlọ́pàá tó ní ìbọn lọ́wọ́ tí ìjọba fún láṣẹ láti yin ìbọn, àwọn ni àwọn arábí wọn padànù bí ìgbà téèyàn ń pa ẹdìyẹ. Ṣùgbọ́n tẹ́yin bá rí àwọn agbésùnmọ̀mí, tẹ́ ẹ bá mú wọn, ẹ máa fi àwòrán wọn hàn. A ti mú àwọn méjì o, a ti mú mẹ́ta o, ojú wọn rèé o. And so what? Ṣé nǹkan tó ń bá yín sọ nìyẹn? Àwọn eléyìí máa jáde, wọ́n á bẹ̀rẹ̀ sí ní dúbù yín. Tó wá ti rí yín báyìí, kán pa yín ní tiwọn, kán pa yín dànù. Ṣùgbọ́n tẹ́yin bá mú wọn, ẹ fẹ́ ṣàfihàn, ẹ fẹ́ gba rank, ẹ fẹ́ gba hype pé àwọn ọlọ́pàá ń ṣiṣẹ́, àwọn sójà ń ṣiṣẹ́. Lẹ́nujọ́ mẹ́ta yìí, òun ni lára àwọn ọ̀gá àwọn ISWAP ó jáde. Ó ní, "Ẹ wò ó, ẹ̀yin ọmọ ológun Nàìjíríà, mo ti surrender o, pé ẹ ti fìtínà wa, ìfìtínà yìí pọ̀ ẹ. Fúndìí èyí, mo ò fẹ́ jà mọ́, mo ti gbà yín lọ́gàá." Àwọn ọmọ ológun náà wọ́n wò ó títí títí, wọ́n fà á mọ́ra. Ẹ wò ó títí tí ẹ fà á mọ́ra, ẹ fọwọ́ pa lórí pé ẹ lérè tó yẹ pé ó ti ronú pìwàdà, ẹ kò sí wàhálà, káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere. Now, mò ń sọ ńgbà yẹn náà lọ́hùn pé eléyìí tí àwọn arábí tí wọ́n ń jáde lẹ́yọ kọ̀ọ̀kan tán láwọn surrender ẹ̀, pé ìpadà bá bìjà lélẹ́yìí o. Tó bá máa padà wá báyìí, ó máa léwu. Òun lẹ ti rí yìí o. Àwọn ọlọ́pàá 10 àti civilian méjì, àwọn ni wọ́n ṣẹ̀ padànù yìí. Tá a bá ń pariwo, ọmọ lẹ́nu wa ń rùn. Ṣe pé àwọn arábí wọn ò nífẹ̀ẹ́ yín? Wọn ò nífẹ̀ẹ́ yín. Ẹ̀yin kẹ̀dẹ̀rẹ́, tẹ́ ẹ bá mú wọn tó yẹ kẹ́ ṣe kinní yẹn fún wọn, ẹ kọ́kọ́ ní ẹ fẹ́ lọ tì wọ́n mọ́ inú túbú láti ṣe kinní. Àwọn kẹ̀dẹ̀rẹ́ wọn ò tiẹ̀ fẹ́ fojú rí yín rárá, wọ́n máa bẹ́ yín lórí lọ ni. Bẹ́ẹ̀ ni, wọ́n á máa bẹ́ yín lórí lọ. Ṣùgbọ́n tẹ́yin bá rí wọn, ẹ̀ ṣì máa ní pé okay, wọ́n máa ronú pìwàdà. Ìrònú pìwàdà kí lẹ pé? Torí kí ni? Ìrònú pìwàdà kí ni? So that kí ló máa ṣẹlẹ̀? Ẹ dẹ̀ ti gbàgbé pé àwọn ará bíi bí wọ́n ṣe ń padà tán láwọn ronú pìwàdà yìí, wọ́n wá ń study strategy tán máa fi mú yín mọ́lẹ̀ ni. Wọ́n wá gather more information. Bí in fact, kí ni yóò wá yé mi? Kí ló dé tó fi jẹ́ pé àwọn ọmọ ológun Nàìjíríà, gbogbo wọn látòkè délẹ̀, kí ló dé tó fi jẹ́ wípé wọn kì í fura, wọn ń ronú yẹn jinlẹ̀ pé àwọn ará bíi strategy tán máa fi pa wá dànù rèé o? Tẹ́ ẹ bá rántí dáadáa, ẹ rí àwọn ìyá àtàwọn ọmọ, ìyá àtọmọ ọkùnrin kan tán jáde náà láìpẹ́, táwọn náà ní pé ìyàwó commander làwọn, pé inú igbó ti sú wọn làwọn ṣe wá sí ìgboro. Ẹ ti gbà pé àwọn ará bíi strategies wọn ó pọ̀, wọ́n lè lo anybody láti mú yín balẹ̀. Bẹ́ẹ̀ ni, wọ́n lè lo anybody láti mú yín balẹ̀, ṣùgbọ́n ẹ fẹ́ gbọ́, ẹ fẹ́ gbà. Ọ̀rọ̀ rẹ o, ẹ̀ ṣe tí gbogbo ẹ ṣe ń lọ sìn. Now, ọlọ́pàá 10 àwọn ni wọ́n mú balẹ̀ yìí. Àwọn ilé ìtàn mú balẹ̀, àwọn náà ní family o. In one way or the other, wọ́n ti pa àwọn family run, because àwọn tí ó jẹ́ pé wọ́n gbérí ní family, àwọn bàbá wọn ni wọ́n ti padànù, wọ́n ti padànù yẹn o. Ẹ dẹ̀ ní pé kí àwọn ọmọ ìlú kí a dákẹ́. Lẹ́yìn ìgbà tá a pariwo Yorùbá Nation no going back títí títí, àwọn kan ní pé àbá lè yẹ fẹ́ pín ìlú. Àwọ̀ ò kàn ní sọ pé a fẹ́ pín ìlú, of which a ti ẹ̀ pín ìlú. À À ń follow right ni. Is our right to say, "Oh, kíní yìí kò favour wa mọ́ o. Since tẹ́ pé kíní yìí ò favour wa mọ́, ẹ jẹ́ ká wà bó ṣe yẹ ká wà." Àbẹ́ẹ̀rí nǹkan, ẹ jẹ́ ká wà bó ṣe yẹ ká wà. Ṣùgbọ́n ẹni láyé ẹ fẹ́ ká lọ, ẹ̀yin kẹ̀dẹ̀rẹ́, ẹ tún nǹkan ṣe, kò sí wàhálà, ká máa wo bó ṣe ń lọ. Ṣùgbọ́n àwa mọ̀ wípé láìpẹ́ láì jìnnà, orílẹ̀-èdè Yorùbá máa dúró. Bẹ́ẹ̀ ni, eléyìí tí wọ́n ń pariwo Muslim Muslim ticket, tó ń fi Muslim Muslim ticket tó ń fẹ́ fi rú wa lójú. Ọ̀rọ̀ mi ò yé yín? Irọ́ ni o. Fúlàní agenda ni o. Àwọn Fúlàní fẹ́ gba ìlú kan ni o. Wọ́n ti mọ̀ pé táwọn bá ti fi ara wọn síbẹ̀, àwọn máa wọlé. Táwọn bá dẹ̀ ti wọlé, àwọn Fúlàní yòókù from other countries, àwọn á lè láṣẹ láti pè wọ́n wọlé kí wọ́n wá pa gbogbo àwọn yòókù dànù. Síbẹ̀ ẹni tó sọ̀rọ̀ yìí, àwọn DSS, àmọ́ nǹkan tẹ̀ ń ṣe lórí ẹ̀ o. Torí Ọlọ́run, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹni tó bá ń sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ báyìí, ó yẹ kẹ́ ti lọ gbé wọn o. À ń gbọ́ pé àwọn information kan ń lọ ṣá, then plans ó ń lọ underground. Ṣùgbọ́n àwọn tí wọ́n ń padànù tẹ́ ń rí yìí, èèyàn ẹlẹ́ran ara bíi tèmi ni o. Àwọn ìyá oníyàá, bàbá oníbàbá, family oní family, àwọn ni wọ́n ń pa yìí o. Ẹ tiẹ̀ wo àwọn ọlọ́pàá tán padànù yìí, kí ló dé? Tọ́ bá lè pa àwọn ọlọ́pàá, táwa ní èmi àti ẹ tí a ní kankan lọ́wọ́? Ọ̀rọ̀ rèé. Tọ́ bá lè pa àwọn ọlọ́pàá ní ipa ẹdìyẹ ẹ, báwo ni tiẹ̀ ṣe wá jẹ́, ìwọ tó ń gbọ́ mi? Ìdí rèé tá fi gbọ́dọ̀ pariwo wọn síta. We can no longer continue like this. A máa túbọ̀ máa jẹ́ kí wọ́n máa mọ̀ pé ẹ wo bí gbogbo ẹ ṣe ń lọ yìí, ẹ kí orílẹ̀-èdè Yorùbá yá dá dúró ni o. Bẹ́ẹ̀ ni, àwọn kan ní kí ẹ ó dàbí pé Olóyè Sunday Igboho kò wá interested mọ́. Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ? Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kan tó rí lásán yẹn gan, bàbá wà interested pa. Ẹ ká máa káyìí máa bá ètò lọ ná. Ẹ kò ń ṣe gbogbo ẹnu la fi ń sọ̀rọ̀ mọ́. Ẹ jẹ́ ká máa bá ètò lọ, kẹ́yìn náà rí bó ṣe ń lọ. Àfi k'Élédùmarè kó ṣàánú wa ni. Bẹ́ẹ̀ ni, k'Élédùmarè kó ṣàánú wa ni. Tó ń pa àwọn ẹni ẹlẹ́ni, ẹ̀ṣẹ̀ wo ni wọ́n ṣẹ̀? Kò sẹ́ṣẹ̀ kankan pàtó tán ṣẹ̀ o. Wípé okay o, à ń farabalẹ̀, à ń gbìyànjú láti jẹ́ kí àlàáfíà kó jọba, òun ló fi ń pa àwọn èèyàn ń pakúpa yìí o. Lórílẹ̀‐èdè tó jẹ́ pé ó lọ́ba, ó níjòyè, we can no longer continue like this. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ rẹ o. Kí lè ròyìn lórí eléyìí? Ẹ jẹ́ ń gbọ́ comment yín lórí comment section. Ẹ má dẹ̀ gbàgbé láti tẹ̀lé Pilado World fún àwọn ìtúpalẹ̀ míì. Ó tún dọjọ́ mi o, ọjọ́ rẹ, ó dàbọ̀.